Ṣáà Gbá ohun tí mo sọ yẹn gbọ́.
You will go with it surely. Believe what I say.
Kò sí ogun tó lè jà.
No, there's no battle that can take place.
Kò lè sí third world war.
There will be no third world war.
Gbọ́ mi dáadáa.
Listen to me very well.
Wọ́n lè lo nuclear weapon for any country o.
They can use nuclear weapon
Ṣùgbọ́n kó wá di war tí gbogbo wọn mọ̀ jù lura wọn.
For it to now become war that everyone will now be using it.
Gbọ́ mi dáadáa.
Listen to me very well.
Amẹ́ríkà gan ò fẹ́ lò.
America did not want to use it.
Russia ò fẹ́ lò.
Russia did not want to use it.
Ìyìn China ò fẹ́ lò.
China did not want to use it.
Àwọn China tán fẹ́ tó jẹ́ pé wọ́n like owó, wọn ò fẹ́ lò.
Even the Chinese that love money so much, they don't want to use it.
Sórí gbogbo àwọn tó ṣe nuclear weapon,
You see all those that created nuclear weapons.
kò sẹ́ni tó ready àti kú nù wọn.
None of them is ready to die among them.
Tán bá ready àti kú, wọn ò ready àti pa generation wọn run.
If they are ready to die, they are not ready to destroy their generation.
Àtẹni tó lò ó,
Though, even the one that use it and the one that created it.
àtẹni tó ṣe é, tí third world war bá wáyé, àtàwa tá à ń wóra wa yìí, Nàìjíríà tí ò lọ́wọ́ nú ẹ̀, ó máa bá lọ.
If the third world war take place, even both of us that we are looking at Nigeria that now have hand in it, It will go with it.
Ayé á ṣòfò.
The earth will be empty.
Èèyàn kọ́ ni ó pa ayé rẹ́.
It is not man that will raise the earth.
Ọlọ́run fúnra rẹ̀ ni ó pa ayé rẹ́.
It is God Himself.
Gbá ohun tí mo sọ yẹn gbọ́.
Believe what I said.
Èèyàn kọ́ ló máa pa ayé rẹ́.
It is not man that will eradicate the earth.
Ọlọ́run ló máa pa ayé rẹ́.
It is God that will eradicate the earth.
Èèyàn kọ́ ló máa wipe out èèyàn kọ́ rò lórí ilẹ̀.
It is not man that will wipe out men out of the surface of the earth.
Ọlọ́run ni ó kó àwọn èèyàn kúrò.
It is God that will wipe away men from the surface of the earth.
Mark statement yẹn.
Mark my statement.
Ogun tí à ń retí báyìí, tó jẹ́ ogun àgbáyé, òun ni ogun Àmàgádọ́n.
The battle that we're expecting now, that is the war of the world, Is